Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 16 oṣù kẹjọ ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ ti sọ pé ìròyìn òfegè òun gan ló ń fà á tó jẹ́ wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùnmọ̀mí ò fi tán lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bákan náà, ẹnìkan tó jẹ́ aṣòfin nílé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni ó ti gba ẹ̀kú jẹ lọ́wọ́ ẹbọra báyìí lórílẹ̀‐èdè South Africa. Nínú ìròyìn míì, a gbọ́ wípé ilé ìgbìmọ̀ aṣòfin kékeré lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti ń jókòó gbé òfin kan kalẹ̀ lẹ́yìn tó jẹ́ wípé yóò máa bá ẹnikẹ́ni tó bá sọ̀rọ̀ àlùfàǹṣá sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí wí. Nínú ìròyìn míì, àjọ ASUU ti sọ pé àwọn ò gba 100 mílíọ̀nù náírà kankan lọ́wọ́ ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bákan náà, ẹgbẹ́ IPOB ti pé àwọn yóò kán lùgbẹ́ rí wípé àwọn gba àwọn sísítà mẹ́ta kan àbí mẹ́rin kan lẹ́yìn tó jẹ́ pé àwọn agbésùnmọ̀mí gbà. Nínú ìròyìn míì, àwọn méjì kan ni a gbọ́ wípé wọ́n ṣe ìkọlù síra wọn, ìyẹn àwọn orò pẹ̀lú àwọn ọmọlẹ́sìn Kìrìsìtẹ́nì kan tí wọ́n ṣe ìkọlù síra wọn, téèyàn kan sì gbẹ́mìí mì. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀ o. Lórí Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fèròǹgbà yín síbẹ̀. Ẹ má gbàgbé nǹkan wípé ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ̀ ń kẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yẹn, ẹ pè wá, ẹ̀rọ ìpolówó ọjà ọmọdé láǹfààní láti já sí o. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti pé àwọn ìròyìn òfegè gan ló ń fà á tó jẹ́ wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùnmọ̀mí ò tán nílẹ̀ yìí o. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìròyìn àti àṣà nílẹ̀ yìí ni wọ́n ti sọ̀rọ̀ jáde báyìí wípé àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń gbé ìròyìn òfegè kiri gan ló fà á tó jẹ́ wípé àwọn ìgbésùnmọ̀mí pẹ̀lú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùnmọ̀mí ò tán nílẹ̀ yìí o. Lai Mohammed ọ̀hún ló sọ̀rọ̀ náà jáde ní ìgbà tó ń sọ̀rọ̀ níbi ìpàgọ́ kan léyìí tí ẹgbẹ́ Nigeria Institute of Public Relations ní NIPR gbé kalẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. A gbọ́ wípé Lai Mohammed sọ̀rọ̀ náà nígbà tó yẹ wípé ó ń sọ wípé ọ̀pọ̀lọpọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn pé wọ́n ń jiyàn gbé àti wípé wàhálà míì ṣẹlẹ̀ láwọn bòmíì léyìí tó jẹ́ pé àwọn agbésùnmọ̀mí ló ń ṣe, ó jẹ́ wípé kò jẹ́ kí ọ̀rọ̀ ìgbésùnmọ̀mí tán nílẹ̀ yìí o. Ó wá nàka sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹ̀ ní ìpínlẹ̀ Kaduna sí Zaria. Ó pé tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn iléeṣẹ́ ìjọba ti ìpínlẹ̀ Kaduna ni wọ́n ti kọ́ sọ̀rọ̀ kan ní ọjọ́ 10 oṣù tí a wà yìí wípé irọ́ pátápátá làwọn kan pa, wípé kódà wípé irọ́ pátápátá gboni pé àwọn nìkan kan, ìyẹn àwọn agbésùnmọ̀mí kankan ò sí ní ojúnà Kaduna sí Zaria, léyìí tó jẹ́ wípé wọ́n sọ wípé ó kéré jù àwọn agbésùnmọ̀mí bíi 100 ló ti wà ńbẹ̀ láti dá wàhálà sílẹ̀. Ó tẹ̀wájú pé lọ́wọ́ kan náà, fọ́nrán kan tún wà lóde lẹ́yìn tí ó ń fi hàn wípé níṣe ni àwọn agbésùnmọ̀mí ni wọ́n ti gbé kọ́pítà kan tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní fẹ́ pa àwọn èèyàn ní ibì kan ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó pé lẹ́yìn rẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ BBC tí wọ́n ṣàfihàn wípé fọ́nrán ọ̀hún tó ń sọ wípé àwọn tó jẹ́ agbésùnmọ̀mí fẹ́ pa àwọn èèyàn ní agbègbè Kajuru, ìyẹn ní ìpínlẹ̀ Kaduna, wípé irọ́ pátápátá gbogbo ni. Ó tẹ̀wájú wípé ó pọn dandan báyìí kí àwọn ọmọ Nàìjíríà dẹ́kun kí wọ́n sì kúrò nínú kílàńkó ọ̀rọ̀ kan máa gbé ọ̀rọ̀ ìfọ́gì káàkiri. Ó ní pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ òfegè gan-an ni wọ́n ti gbé tí wọ́n sì fi orúkọ tòun náà síbẹ̀. Ó pé ìròyìn òfegè ni ó jẹ́ wípé ó pọ̀ báyìí lórí ti ẹ̀rọ Facebook àti Google lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹnìkan tí ó jẹ́ aṣòfin ní lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní ìpínlẹ̀ Anambra ní ìròyìn ti fi léde báyìí wípé ó ti ṣàdédé ṣubú ní orílẹ̀‐èdè South Africa.
Ìròyìn ti ṣe àfihàn ẹ̀ wípé ẹnìkan tó jẹ́ ọmọ ẹgbẹ́ aṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà léyìí tó wà ní Anambra, tó sì tún jẹ́ òun gan ni ó jẹ́ adarí ilé ìgbìmọ̀ aṣòfin ní ti Anambra ọ̀hún, ni a gbọ́ wípé ó ṣàdédé ṣubú tó sì kú. A gbọ́ pé orúkọ rẹ̀ ní Honourable Nnamdi Okafor, tí ó sì jẹ́ tó sì ń ṣojú fún ti Awka South State Constituency 1 léyìí tó wà ní ìpínlẹ̀ ọ̀hún. A gbọ́ wípé òun gan ló tún jẹ́ adarí fún àwọn tí ọmọ ẹgbẹ́ aṣòfin èyí tó pọ̀ jùlọ. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé ọ̀ǹtọ̀ ọ̀hún gan ló tún ti ṣe aṣòfin rí ní ẹ̀ẹ̀mejì. Ìròyìn ọ̀hún ṣe àfihàn wípé ṣàdédé ni ó ṣàṣubú tí ó sì kú ní ilé ìtura kan léyìí tó wà ní Sandton City, Johannesburg, léyìí tó wà ní South Africa. Ìròyìn tẹ̀wájú wípé ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ àwọn aṣòfin ní ìpínlẹ̀ Anambra ọ̀hún ni wọ́n ti fò fẹ̀rẹ̀ lọ sí South Africa báyìí láti lọ gbafẹ́, ṣe ìgbádùn látàrí bí wọ́n ti ṣe wà ní ìsinmi ráńpẹ́ kan. Ìròyìn ti ṣe àfihàn rẹ̀ wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin kékeré lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti ń gbìyànjú báyìí láti gbé òfin kan kalẹ̀ lẹ́yìn tí yóò máa fìyà jẹ ẹnikẹ́ni lẹ́yìn tó bá sọ̀rọ̀ lòdì sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìròyìn ṣe àfihàn rẹ̀ wípé àwọn ilé aṣòfin èyí tó kéré jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti ń bẹ̀rẹ̀ báyìí láti ṣe àgbékalẹ̀ ikọ̀ kan lẹ́yìn tí wọ́n yóò máa pè sí National Electoral Offence Commission, lẹ́yìn tí yóò máa rí sí fífi ìyà jẹ ẹnikẹ́ni lẹ́yìn tó bá sọ̀rọ̀ àlùfàǹṣá sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò nílẹ̀ yìí o. A gbọ́ wípé ẹnikẹ́ni tó bá sọ̀rọ̀ fàlùfàǹṣá ọ̀hún ni ó ṣeé ṣe ó jẹ́ pé yóò lọ sí ẹ̀wọ̀n ọdún 10 gbáko tàbí kó sanwó tó tó ₦40 million, ìyẹn 40 mílíọ̀nù náírà o. A gbọ́ wípé nígbà míì ó ṣeé ṣe kó ń tàn ọ̀hún kó sanwó kó tún lọ sí ẹ̀wọ̀n ọdún 10 náà o. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé àwọn ikọ̀ ọ̀hún lẹ́yìn tó ń rí sí gbígbé irúfẹ́ ẹgbẹ́ ọ̀hún kalẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ ìgbékalẹ̀ nǹkan náà láti àná ní olúùlú Àbújá. Ìròyìn ṣe àfihàn wípé ní báyìí àwọn tí a mọ̀ sí ti EFCC wọ́n sọ wípé láyé àwọn ò ní gbà. Wọ́n tẹ̀wájú wípé iṣẹ́ ti àjọ INEC, ICPC àti ti ọlọ́pàá ní láti rí wípé wọ́n mú ẹnikẹ́ni lẹ́yìn tó bá hùwà lòdì sí òfin ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àmọ́ ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ INEC, ìyẹn Yakubu Mahmood, òun ni ó ti fọwọ́ sí ìgbésẹ̀ náà tó sì ń lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu wípé wọ́n kárí láì. Ó tẹ̀wájú wípé òun fi ọwọ́ sí ìgbésẹ̀ èyí tí lẹ́gbẹ̀mọ aṣòfin kékeré ọ̀hún gbé láti rí wípé wọ́n dá ikọ̀ ọ̀hún sílẹ̀ lẹ́yìn tí yóò máa rí sí lílọ sókè sódò àti láti máa rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìwà burúkú àti ọ̀rọ̀ àlùfàǹṣá lẹ́yìn táwọn èèyàn sọ káàkiri lóde lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò nílẹ̀ yìí o. Ẹni tí ń ṣe Gbàjàbíàmílà, ìyẹn ẹni tí ń ṣe Gbàjàbíàmílà, òun náà tún sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà tó sì sọ wípé àwọn yóò rí wípé àwọn gbógun ti sísọ ọ̀rọ̀ kọ́rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò nílẹ̀ yìí o. Ó tẹ̀wájú wípé ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun tòun ti Èkìtì ṣe àmì rẹ̀ wípé ó dáa kí àwọn gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Bákan náà, nínú ìròyìn míì, àjọ ASUU sọ wípé àwọn ò gba owó tó tó 100 mílíọ̀nù náírà o lọ́wọ́ ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àjọ tí a mọ̀ sí àjọ ASUU léyìí tó jẹ́ ti àjọ àwọn olùkọ́ ní ti ifáfitì lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti sọ̀rọ̀ lánàá o ní ti ilé ẹ̀kọ́ léyìí tó wà ní Àbújá lánàá wípé àwọn ò gba mílíọ̀nù 100 kankan lọ́wọ́ ìjọba àpapọ̀. Wọ́n pé ọ̀rọ̀ náà tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ló jẹ́ irọ́ pátápátá. Ẹni tí ó sọ̀rọ̀ ọ̀hún náà ni alága fún àjọ ASUU tèyí tó wà ní Àbújá, ìyẹn Kazeem Umaru, wípé irọ́ pátápátá gbu ní àwọn kan pa wípé àwọn gba owó tó tó 100 mílíọ̀nù náírà lọ́wọ́ ìjọba àpapọ̀. Ó pé ìjọba àpapọ̀ gan ni wọ́n ti kọ̀ láti fi ọwọ́ sí ìwé kan léyìí tí àwọn ti jọ mọ̀ sí láti ọdún 2009. Ó pé àtìgbà tí ìjọba ti fọwọ́ sí gan ló jẹ́ wípé wọ́n ti kọ̀ báyìí o láti gbé ìgbésẹ̀ èyí tó tọ́ àti èyí tó yẹ. Ó tẹ̀wájú wípé gbogbo ìjà tí àwọn ń jà ohun ló jẹ́ pé àwọn akẹ́kọ̀ọ́ gan ni wọn yóò jàǹfààní rẹ̀ jù. Ó pẹ́ láti àyébáyé ló jẹ́ wípé àjọ ASUU ti ń béèrè ẹ̀tọ́ wọn tí ìjọba sì ti ń fún wọn. Ó wá tẹ̀wájú lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ìjọba sọ pé àwọn ò ní fún wọn lówó. Ó ní pé dandan gbọ̀n ní kí ìjọba sanwó fún àwọn, wípé àfi kí ìjọba sanwó fún àwọn torí pé àwọn yóò ṣiṣẹ́ àwọn lẹ́yìn tí àbáwọlé táwọn bá wọ inú yàrá ìkẹ́kọ̀ọ́ tán.
Ẹgbẹ́ IPOB ti sọ wípé àwọn yóò wọnú igbó rí wípé àwọn mú àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí lẹ́yìn tó jí àwọn obìnrin bíi mẹ́rin kan gbé tí wọ́n jẹ́ sísítà sísítà kan. A gbọ́ nínú ìròyìn kan tó fi léde wípé àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì kan tí ìjọ Àgùdà bíi mẹ́rin kan tí wọ́n sì jẹ́ sísítà kan bíi mẹ́rin ní ọwọ́ ti bà táwọn agbésùmọ̀mí sì ti gbé lọ. A gbọ́ lẹ́yìn ìrẹ̀yìn wípé ẹgbẹ́ IPOB ọ̀hún látẹni tí ń ṣe agbẹnusọ fún wọn, ìyẹn Emma Powerful, ni wọ́n ti fọ̀rọ̀ léde báyìí wípé àwọn yóò rí wípé àwọn kó àwọn ọmọ ikọ̀ ESN wọnú igbó lọ láti rí wípé wọ́n ṣe àwárí àwọn mẹ́rin ọ̀hún. Wọ́n pé àwọn yóò gba àwọn mẹ́rin ọ̀hún lọ́wọ́ àwọn agbésùmọ̀mí ajínigbé náà táwọn yóò sì fi ojú wọn dọ̀rìn. Wọ́n pé àwọn tí ó jí àwọn obìnrin náà gbé, àwọn ń gbà wọ́n nímọ̀ràn báyìí láti tètè fi wọ́n sílẹ̀, torí pé bí àwọn bá kọlù gbó táwọn sì mú àwọn agbésùmọ̀mí ọ̀hún jáde pẹ̀lú àwọn obìnrin náà, àwọn yóò fi ojú hàn màbo. Ìròyìn tẹ̀wájú pé wọ́n sọ wípé àwọn ò tiẹ̀ ní gbogbo ìròyìn burúkú èyí tó ń lọ lórí àwọn, wípé dandan gbọ̀n ní káwọn wípé àwọn ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́, àwọn sì pèsè ètò ààbò fún àwọn ọmọ ìyá àwọn. Bákan náà, nínú ìròyìn míì, ìròyìn ti ṣe àfihàn rẹ̀ wípé àwọn ẹlẹ́sìn orò kan pẹ̀lú àwọn ọmọ ìjọ Kìrìsìtẹ́nì kan wọ́n ti ṣe àkọlù síra wọn ní ìpínlẹ̀ Èkó. Ìròyìn sọ̀rọ̀ rẹ̀ wípé níṣe ni àwọn ẹlẹ́sìn àbáláyé orò ọ̀hún ni wọ́n ṣàdédé ṣe ìkọlù sí àwọn ọmọ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì náà ní ìlú Èkó ní dédé àkókò tí wọ́n ń ṣe ìsọjí kan ní ìpínlẹ̀ náà. Ìròyìn ọ̀hún ló tẹ̀wájú wípé ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn Benjamin Hundeyin, ni ó ti fọ̀rọ̀ náà múlẹ̀ wípé lóòótọ́ ni àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ọ̀hún pẹ̀lú àwọn ẹlẹ́sìn àbáláyé olóró náà ni wọ́n ṣe ìkọlù síra wọn. Wọ́n pé ní dédé àkókò lẹ́yìn tí àwọn olóró ọ̀hún jáde tí wọ́n sì ń gbèrò ọ̀hún ni àwọn Kìrìsìtẹ́nì ọ̀hún náà ń ṣe ìsọjí nínú ṣọ́ọ̀ṣì tiwọn. Wọ́n tẹ̀wájú wípé láàkókò ọ̀hún ni àwọn olóró ọ̀hún wọ ṣọ́ọ̀ṣì náà tó sì sọ wípé kí wọ́n pa iná, ṣùgbọ́n tí àwọn ṣọ́ọ̀ṣì ọ̀hún bẹ̀rẹ̀ sí ní bá wọn jà. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn èèyàn kan fi ilẹ̀ ṣe aṣọ bora. Wọ́n ní pé báyìí ńkọ́, àwọn ti fọwọ́ ráwọ́ tó àwọn tí wọ́n wà nídìí ọ̀rọ̀ náà, tó sì jẹ́ pé àwọn yóò fi imú wọn dánrin. Wọ́n pé ọ̀rọ̀ náà ló ní ṣe pẹ̀lú ìpànìyàn, tó sì jẹ́ wípé àwọn ò ní jẹ́ kí èèyàn kan kó lọ láláì jìyà. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Má gbàgbé láti ẹ̀rọ lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀. Ẹ má gbàgbé ńkọ́ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lóníjẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ìsàlẹ̀, ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè wá, ẹ̀rọ ìpolówó ọjà àwọn láǹfààní láti já sí o. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó ìròyìn èyí tí mo mú wá fún yín lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ ti pé ìròyìn ìfegè gan ló ń fà á jẹ́ wípé ọ̀rọ̀ ìgbésùnmọ̀mí ò ṣe lọlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Bákan náà, àmú wá fún yín wípé ọmọlẹ́gbìmọ̀ aṣòfin kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni ó ti bá ikú pàdé báyìí ní orílẹ̀‐èdè South Africa. Ìròyìn ọ̀hún tẹ̀ wájú tó sì ṣe àfihàn wípé ìròyìn míì tàtúmọ̀ wá fún yín ni wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin kékeré lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n ti ń ṣe àgbékalẹ̀ òfin kan lẹ́yìn tí yóò máa fìyà jẹnikẹ́ni tó bá sọ̀rọ̀ lòdì sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò nílẹ̀ wa Nàìjíríà. Bákan náà, àtúnwá wá fún yín wípé àwọn ẹlẹ́sìn àbáláyé tí Orò pẹ̀lú àwọn ọmọlẹ́sìn Kristi ni wọ́n ṣe ìkọlù síra wọn ní ìpínlẹ̀ Èkó tí ẹ̀mí èèyàn kan sì ti tù gbà lọ. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi o. Títí gbà míì tá a tún máa fi tòun tayọ̀ pàdé. Ire o.